Àfi kí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn ìpínlẹ̀ ọmọlúàbí àti gbogbo ọmọ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara tó súnmọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa, kí wọ́n má ṣe ọ̀rọ̀ ara wọn ní ọ̀rọ̀ ojú ní alákànfẹ́ ìṣọ́rí o. Pẹ̀lú àṣírí tí gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke tó tú sí òun lọ́wọ́ nípa nǹkan tí àwọn oníṣẹ́ ibi kan tó fẹ́ ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ yìí. Ǹjẹ́ kí ni àwọn oníṣẹ́ ibi fẹ́ ṣe lásìkò tí gómìnà Adémọlá Adeleke tó ń ṣe ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà tú àṣírí ńlá wípé wọ́n ta àwọn lólobó láìpẹ́ yìí o, pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá táwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn oníṣẹ́ ibi, àwọn ajínigbé tíjọba ń pè ní báńdíìtì, bá ṣe ń já àwọn ọmọléèwé kó, ó náà máa fẹ́ wá ṣerú ẹ̀ fún òun ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o. Gómìnà Adémọlá Adeleke ní àṣírí ti tú sí òun lọ́wọ́ pé àwọn iléèwé kan, pàápàá àwọn tó wà ní ìgbèríko tó wà nínú àwọn ìlú kéréje kéréje nínú igbó, ní àwọn oníṣẹ́ ibi kan ni wọ́n fẹ́ kó àwọn ajínigbé wọ̀ láìpẹ́ yìí, tí wọ́n yóò sì máa jí àwọn ọmọ iléèwé gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí yóò dariwo ńlá lẹ̀ ní Nàìjíríà àti gbogbo ilẹ̀ Yorùbá. Gómìnà Adémọlá Adeleke wá jẹ́ kó di mọ̀ o pé àwọn náà kò sùn, àwọn náà sì ti gbáradì lórí àṣírí tó tú sáwọn yìí lọ́wọ́. Wọn láwọn ti ń gbé àwọn ìgbésẹ̀ tí irú nǹkan aburú bẹ́ẹ̀ kò fi ní ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà wa jẹ́ kó di mọ̀ o pé òun yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe àtúntò àti àtúnṣe ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, nítorí pé ó ní ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun wọn kò ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe é, nítorí pé wọ́n ti fi òṣèlú wọnú ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn náà, tó jẹ́ pé òṣèlú ni wọ́n ń ṣe dípò ẹ̀ṣọ́ ààbò tó yẹ kán ṣe. Tí gómìnà Adémọ́lá Adélékè sì ní àsìkò ti tó láti ṣàtúntò wọn, láti jẹ́ kí àwọn náà kán lè máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí iṣẹ́ ààbò.